One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Dára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Mọ́mú ń sọ̀rọ̀ pé Yorùbá nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá nation.
Ẹ kúlé gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. A lọ a bọ̀, a ò bọ́ ọmọ jẹ́, a ò bọ́ ọmọ jẹ́ o, a ò bọ́ ọmọ jẹ́. A lọ a bọ̀, a ò bọ́ ọmọ jẹ́. Ojú tọ̀tá o, ojú tọ̀tá o, ojú ti tẹ̀lé bí ìta, ojú tọ̀tá o, ojú tọ̀tá o, ọmọ Yorùbá, ojú tọ̀tá o, wàláì ojú tẹ̀lé bí ìta, ojú tọ̀tá o. Àwọn tó láàní lọ, àwọn tó ní ká má wá, àwọn tó láàní lọ, a lọ, ajagun, àtúnṣẹ́gun. Mo bẹ̀ yín, ẹ̀yin olóríire tẹ́ wà pẹ̀lú mi, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi pín ètò yìí. I have a vital information tí mo fẹ́ fún gbogbo ọmọ Yorùbá, tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ lẹ́nìí. Ẹ pín ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ pín vital information for every sons and daughters of Yorùbá land. Now ẹ gbọ́, Ìkàrẹ́ la ṣe lọ́sẹ̀ tó kọjá, a ṣe rally, ṣùgbọ́n nǹkan kan ò tí ì yé mi. Ní tí ò tí ì yé mi, òun ni ọ̀rọ̀ àwọn ọba wa. Kò jọ mí lójú o, ẹ má rò pé ìyẹn ni mo wá sọ, mi ò torí ìyẹn wá bí. Bọ̀dí tèmi ń gbìyànjú àti sọ ni wípé táwa bá ń gbìyànjú àti defend àwọn ọba, nípa àwọn ọba yìí wọn ò mọwọ́ wọn ò mẹsẹ̀, nípa àwọn ọba yìí wọn ò lẹ́nu ọ̀rọ̀, nípa àwọn ọba yìí wọ́n ti fi wọ́n gbá bọ́ọ̀lù, wọ́n ti fi wọ́n wọ́lẹ̀. Ṣùgbọ́n Ondo State lèmi wà o, mo mọ bó ṣe ń lọ o, èmi mọ bó ṣe ń lọ o. Kí ló dé tẹ̀yin kábíyèsí wa tẹ́ kóró ojú sí ní tá a gbé dání? Kí ló dé tẹ̀yin lọ́balọ́ba tẹ́ kóró ojú sí ọ̀rọ̀ Yorùbá nation? Èmi ò ní sọ̀rọ̀, à ń gbọ́ burú lẹ́nu abọ́ rẹ̀.
Mi sọ pé ẹ̀yin ọba dáa, mi ní ẹ̀ dáa. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá tiẹ̀ tẹ́ ẹ̀ gbà pé wọ́n ti gbàgbára lọ́wọ́ yín, ó yẹ ká bá yín níbi tó ti yẹ ká bá yín. Kò yẹ kó jẹ́ yín lẹ máa dìde ìdènà fún wa. Anyway, I arrest case wa lórí ibẹ̀ yẹn. Mọ́ ẹ̀yin olóṣèlú, fúnra ara yín lẹ máa kọ̀wé pé ikú, fúnra yín lẹ máa kọ̀wé pé àrùn, fúnra yín lẹ máa kọ̀wé pé wàhálà àti ìjọ̀gbọ̀n. Jẹ́jẹ́ wa là ń lọ, jẹ́jẹ́ wa là ń rìn, jẹ́jẹ́ wa là ń pariwo fáwọn ayé pé ẹ wá, ìyà tó ń jẹ wá yìí pọ̀, ẹ jẹ́ ká dúró láyé ara wa. Jẹ́jẹ́ là ń ṣe o. Ẹ̀yin lẹ̀ ń gbéná wojú ẹkùn wa o. Mo béèrè lọ́wọ́ ọ̀gá tá a jọ sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ bá wo fídíò ń tá a ṣe lọ́rẹ̀ ẹ ní Òkìtìpupa. Mo béèrè ọjọ́ tá a ti ń ṣe rally Yorùbá, ìlú wo lẹ ti gbọ́ pé àwọn Yorùbá nation wọ́n jà, wọ́n bà nǹkan jẹ́, wọ́n kọlura? Ìlú wo? Ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀. A ti ṣe rally ní ọ̀pọ̀lọpọ̀ ìlú, yàtọ̀ sí àwọn ibi tó ti ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ lábẹ́ òkúta tó dẹ̀ yẹ kó nídìí, tí ò dẹ̀ ṣe pé wọ́n kọlura, ọlọ́pàá ló mú wọn kó tó di pé àwọn èèyàn wá lọ bẹ̀ kan tó release wọn, tí ò sí ìjà. Mega rally wáyé nìbàdàn, kò sí ìjà, kò sẹ́ni tí nǹkan ẹ̀ sọnù. Mega rally wáyé lọ́ṣogbo, kò sí ìjà, kò sẹ́ni tí nǹkan ẹ̀ sọnù. Mega rally wáyé lá Ondo State, kò sí ìjà, kò sẹ́ni tí nǹkan ẹ̀ sọnù. Lẹ́kìtì bákan náà, kò sí ìjà, kò sẹ́ni tí nǹkan ẹ̀ sọnù o. Èyí tó wáyé lẹ́kọ̀ọ́, gbogbo wa ló yé, àmọ́ bó ṣe ń lọ ní tèkó tó fi di pé ẹ̀mí sọnù. Àwọn ọlọ́pàá ló pa á, kì í ṣe àwọn ọmọ Yorùbá nation. Wọ́n tún kó lára àwọn èèyàn wa, wọ́n tún tì wọ́n mọ́nú àgọ́ ọlọ́pàá. Kì í ṣe pé àti lọ gbà wọ́n sílẹ̀ ní òṣàgbára, agbára wà níbi tó wà. Ṣùgbọ́n àwa á máa gbìyànjú àti fi ìjà lẹ̀ fọlọ́run jà ńgbà míì, torí ìjà tó bá yẹ kí wọ́n fúnra ẹ̀ jà, o ò gbọ́dọ̀ fi ilẹ̀ fọlọ́run. Ìjà tó dẹ̀ kó fi ilẹ̀ kọ́lọ́run jà á, tó bá gbìyànjú àti jà, wà tẹ́bọ̀ níbẹ̀. So láti ìgbà tá a ti ń ja ìjà òmìnira yìí, tá a ti ń ṣe rally, a kì í fa wàhálà, a kì í fa jàgídíjàgbọn, most especially l'Ondo State wa yìí, torí àwa fúnra wa, wọ́n bí wa, wọ́n kọ́ wa, gbẹ́kọ̀ọ́ àtúntúra wa kọ́. Tá a bá fẹ́ wàásù fáwọn aráàlú ibẹ̀, ẹ̀yin aráàlú o, Yorùbá nation lọ́nà o, òun ló tọ́ o. Ǹjẹ́ ó tiẹ̀ mọ́ pọlọ dání ká tún wá lọ, ká tún máa bá wọn tá a fẹ́ wàásù fún, ká tún máa bá wọn jà, ká tún máa fọwọ́ gún wọn lójú, ká tún máa ṣá wọn ládàá tàbí ká máa ṣá wọn lọ́gbẹ́? Alọ́pọlọ o, adẹ̀ nínú tá à ń rò, adẹ̀ kì í ṣe sùmọ̀dẹ̀rẹ̀, à ń ṣe mùmú. Mo sá ìlú tá a bá ti dé, tẹ́ ẹ bá ti gbà fún wa, we are on. Tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ ní kò sáyè, àgbẹrùkùtù ẹsẹ̀ wa, à ń lọ nìyẹn. Oníyàlá jẹ eléyìí tó jù ní ọgbọ́n, oníyà lájẹ eléyìí tó jù. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kẹ́ mọ̀ wípé abẹ́rẹ́ alọ́kọ́nà okùn tó di sani. Àwa máa wọ ìlú, tẹ́ ẹ bá sọ pé kò sáyè, àwa máa wá bẹ̀, a máa ṣe rally. Ẹ immediately tá ti wọ bẹ̀ la máa gbé sí live tí gbogbo ojú a máa rí. Ẹ rán àwọn tọ́ọ̀gì wá kán wá attack wa, kán wá pa wá. Gbogbo ojú la rí i pé Yorùbá ló pa Yorùbá. Bóyá adébẹ̀ tá a bàlújẹ́ ni o, bóyá adébẹ̀ tá a dàlúrú ni o, bóyá adébẹ̀ tá a sọ pé kí nǹkan mọ̀ tó aṣojú gbogbo wa pé a ní lọ sí àwọn ìlú kan. Tẹ́ bá sọ pé ká má wá, àwa máa wá, àwa wá tún wá, àwa wá wá tún wá. Ẹ pín ètò iṣẹ́ pé àní wá, á wá, á tuntun wá. Mi ò mọ bí ẹ ṣe ní agbára tó. Ìgbà táwọn Òkìtìpupa lóòótọ́ lẹ ní ká má ṣe rally, àtàná náà tiẹ̀ lẹ́ ti sọ pé kò sáyè, bọ́tà wá ṣe é, kì í ṣàwa la ṣe o, Ọlọ́run ló ṣíwájú wa. Ẹ lè attack wa náà, ẹ lè fìyà jẹ wá, ṣùgbọ́n Ọlọ́run prove fún yín pé òun jù yín lọ. Mi ò ṣe sí lọ́kàn yín pé ó yẹ ká kọ́kọ́ attack yín, ká attack wọn. Wọ́n kóra wọn jọ lọ station, wọ́n lọ sọ fáwọn ọlọ́pàá pé a fẹ́ lọ attack àwọn people yìí sẹ́, kó tó di pé àwọn ọlọ́pàá dá wọn dúró síbẹ̀. Wọ́n prepare páwọn fẹ́ wá attack wa ni. A kì í ṣe mùmú. Àwọn tó múra tó fẹ́ wá attack wa, àwọn èèyàn wa náà tún ni wọn. Abẹ́ẹ̀ níbi tó yà mí lẹ́nu dé. Àwọn tá a jọ wà nínú kó nínú túnbú tá a fẹ́ jọ yọra wa lẹ̀, àwọn náà tún kóra wọn jọ tán ní ẹjá lọ kọlù wọn. Ọmọ Yorùbá, ẹ má worry, kí Ọlọ́run tó dá wa, Kò dá wa dọ́gba. Ó wá fi ìka ọwọ́ wa yìí, ó fi ṣe àpẹẹrẹ pé ẹ mọ̀ ní gbogbo ìgbà wípé wọn gbogbo tó ń bẹ ní ayé kò dọ́gba. Ẹ rí igi míì á ga, ìmíì á kúrú. Nínú omi, ẹja míì á tóbi gbàǹgbà, ìmíì á kéré bíntín. Èèyàn míì á ga sanra bí òmìrán, èèyàn míì á kúrú. Ibi tá a ti ráwọn tó ga ní ga ìyà, ibẹ̀ láti ráwọn kan tó kúrú ní kúrú ìyà. Ibẹ̀ láti ráwọn tó sanra, ibẹ̀ láti ráwọn tó pẹlẹbẹ. Ọlọ́run ò dá gbogbo tó dá sílé ayé, kò dá dọ́gbadọ́gba. Ní kí ni mo torí ẹ̀ ń sọ tí mo sọ yìí ni wípé gbogbo wa kọ́ la lè febi mọ́nú ṣiṣẹ́ ayọ̀, gbogbo wa kọ́ la lè endure. Àwọn kan wà, ebi ń pa wọ́n, ìrètí tán ní láyé wọn, wọn ò fi sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ ẹni tó fi ìrètí wọn sí òun lọ́dọ̀ olóṣèlú, ipò máa fún àwọn lówó, á fún wa ní 5,000, á fún wa ní 10,000, á fún wa lọ́kadà, á gbé mọ́tò fún wa. Mọ́tò tó máa gbé fún ẹ tó wá kọ orúkọ ara wọn sí, donated by Honourable Jẹ́njọ́ Jẹ́ngbà, Akínṣùgbàdà, Akíngbòmí, Akínṣe Nàwónù, tí wọ́n á kọ orúkọ wọn sí. Àánú yìí mà ṣe mí o. But I will continue to say this: àdọ́gba. Ọlọ́run dá oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ìtẹ̀mí lè faradà, ẹ̀yin lè má faradà. Àwọn tí ò lè faradà ni wọ́n kóra jọ tọ́lá ọ̀fẹ́ wá attack wa. Ẹ lọ wo fídíò tó ṣẹlẹ̀ lọ́rẹ̀ ní Òkìtìpupa rádà. Ẹ wo fídíò yẹn. Èmi ń sọ, mò ń tún sọ, ẹ̀yin ìjọba, governor, ministers, ẹ pé àwọn èrò, ẹ béèrè ìbéèrè lọ. Tó bá ti kóra wọn jọ tó pọ̀ ní rẹpẹtẹ, ẹ kàn béèrè ìbéèrè méjì lọ́wọ́ wọn. Ìwọ tó o bá fẹ́ ká sì máa jọ ṣe Nàìjíríà lọ, nawọ́ ẹ sókè. Kẹ́ kọ́kọ́ béèrè, kẹ́ wo nǹkan, kẹ́ tó wá béèrè ìkejì wípé ìwọ tó o bá fẹ́ ká pín kí Yorùbá dá dúró lọ́tọ̀, nawọ́ ẹ sókè. Ẹ wo ohun tó máa ṣẹlẹ̀. Kẹ́ ẹ fi já irọ́ mi. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé lótìtọ́ àti ní òdodo, gbogbo àwọn ọmọ Yorùbá ló ti sún. Láti Ondo City, bá a ṣe kúrò lóńdó, wọ Àjùẹ́, wọ Omifọ́n, wọ Òdìgbó, wọ Ọ̀rẹ́, wọ Ìrè, tàbí wọ Òkìtìpupa, gbogbo àwọn èèyàn náà yọ̀ mọ́ wa. Àkàmọ́yé àwọn tó darapọ̀ mọ́ wa lọ́nà. Àwọn tó bá mọ route tí mò ń sọ, ẹ̀kọ́ mọ ọ̀nà yẹn, ẹ mọ iye kilometers tó tó jẹ́ pé láti ìlú kan sí kejì láti mú àwọn èèyàn mọ́ra, tá a mú àwọn èèyàn mọ́ra, tá a dẹ̀ pariwo, tó ń pariwo, ẹ fún wa ní flag sẹ́ẹ̀, àwa náà nídìí ẹ̀sẹ̀ àti sọmọ àlè sẹ́ẹ̀, ẹ fún àwa náà. Àtọlọ́kadà, àtọ àwọn tó ń tajà, àtàwọn oníṣẹ́ driver, gbogbo wọn náà ń bá wa sọ̀rọ̀ tó ń darapọ̀. That is to tell you pé ó sún ọ̀pọ̀lọpọ̀. Nígbà tá a dí ọ̀rẹ́ tí mọ́tò tá a gbé lọ tó bàjẹ́, ara àwọn tó darapọ̀, àwọn tó darapọ̀ níbẹ̀ tí mi bá ẹ ṣàjìlẹ̀ tán nídìí wàá bá wa wípé a fẹ́ máa ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, báwo ni ká ṣe ṣe, báwo ni ọ̀rọ̀ mi pàdé, wọ́n á lé ní 15 tán kàn wá bá wa pé wọ́n pọ̀ tán darapọ̀ tó òdì tí ì ṣe fún àwọn èèyàn wá bá wa, wọ́n kàn wá sọ́dọ̀ ẹ fún wa ní flag, ẹ fún wa tán dẹ̀ bá wa rìn tán ṣe. Kódà a rí lára wọn tó sì wá dẹnu bèbè ìlú Ọ̀rẹ́ kan tó padà. That is to tell you wípé ó ti sún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire ni ìyà ti sún. Ṣùgbọ́n Esther the Queen, ó mà tọ́jọ́ 10. Ṣé mo ṣẹ̀yìn ni, Esther the Queen? Mi ì rí yín ẹ̀ wá, ẹ̀yin àti Levinati tí n bá ṣe ẹ sọ fún mi náà ẹ Oòduà ti dé nìkan lẹ wá fi sílẹ̀ tí mò ń rí gbogbo ìgbà. Ẹ màámi Esther the Queen, ẹ dákun, kí la ṣe? Ẹ bá ń béèrè lọ́wọ́ Levinati àti ifá mímí kò mí, ifá mímí kò àró. Ẹ bá mi béèrè lọ́wọ́ pé kí lọmọ Lúkà ṣe tí mi ì rí yín mọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ sì dáríjọ mọ́ yín. Ẹ má wà ìṣedéédéé mi, ẹ foríjì mi, ẹ dákun. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ mọ̀ yìí pé Nàìjíríà ti sún gbogbo àwọn èèyàn. Frustration ọ̀pọ̀lọpọ̀ kàn wà ń bẹ̀ torí pé wọn ò rí bí sá lọ, wọn ò rí bí lọ, wọn ò rí kan ṣe kan lọ́pọ̀lọpọ̀ fi wà ní Nàìjíríà yẹn. Ìbáṣepọ̀ rí bí lọ ni wọ́n á ti sá. So ẹ jẹ́ ká gbìyànjú, ẹ̀yin ìlú, ẹ̀yin olóṣèlú, àánú yín ṣe mí torí ẹ̀yin fúnra yín lẹ máa pe ikú. Let me tell you this. Kíní kan wà tó ń pè ní revolution. Àwọn kan, for people like Sowore, wọ́n ń pariwo revolution. Sowore tí revolution tí Sowore ń pariwo, ó yàtọ̀ sí real revolution tó wà nínú dictionary.
This is my dictionary, I have it. Eléyìí tí Sowore ń pariwo, ó máa yàtọ̀ sí eléyìí tó dìídì wà ní dictionary. When we are talking of revolution, ó ní í ṣe pẹ̀lú ikú. Wọ́n á pa àwọn èèyàn nípa ìyà for peace to reign. Tí n bá kà fún yín, ẹ mọ̀ ìpè yes, ìtàn pè ní revolution ó ń bọ̀ o, ó dẹ̀ kù fẹ́rẹ́fẹ́. Ó ń bọ̀, ó kù fẹ́rẹ́fẹ́. Ó ń bọ̀, máa kà fún yín, ara ń ta mí. Ó ní revolution. Mo ṣí ní direct. Ẹ máa gbọ́ o, wọ́n ní an attempt. Tí n bá ṣe ń kà á yìí, ẹ̀yin kan máa bá mi type ẹ̀ kó jáde nínú comment. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò lè ráyè type. An attempt by a large, ẹ kọ jáde fún mi bí mo ṣe ń pè yìí, màá pín ní ẹ̀ kí àwọn èèyàn lè rí ìtumọ̀ tó ń pè ní revolution tí mo ń sọ nípa. An attempt by a large number of people to change the government of a country, especially by violent action. A socialist revolution, the outbreak of the French Revolution. Let me define it more according to my own understanding. Revolution, wọ́n ní especially in a very cruel way, ọ̀nà tó lágbára tó lè la ikú lọ. Wọ́n sọ nípa French Revolution, wọ́n sọ nípa socialist revolution, the revolution that happens in the Socialist Republic of the USSR. Òun ló pín orílẹ̀-èdè yẹn sọ́nà 14. Ó pín into 50 places. Revolution tó ṣẹlẹ̀ ní France, ó pa gbogbo àwọn leaders wọn, ó dẹ̀ fòpin sí ọlọ́ba, ọ̀rọ̀ ó ṣọba kò ṣọba lórílẹ̀-èdè France. Look at France today. Look at USSR today. Kò sí gbogbo orílẹ̀-èdè tó jáde láti inú USSR tí wọn ò kì í Ṣọlá láyé ara wọn. Kò sí gbogbo àwọn orílẹ̀-èdè yẹn tí wọn ò kì í ṣe ọlá láyé ara wọn. In violence manner, Adéwálé Abdul wá gbayì. So nígbà tí ẹ bá sún àwọn ṣẹbẹ́yìn lẹ́wà gọ́ọ̀mẹ̀ntì, nígbà ẹ bá sún àwọn èèyàn kan gírí, revolution is taking place right now. Kò dẹ̀ tí wàá bẹ̀rẹ̀ torí kò tí ì yún wọn débi tó yẹ kó yún wọn dé. We are doing our things in a very simple way, very peaceful way. Ẹ̀yin rán àwọn èèyàn kan, ó sọ fún wa pé kò sáyè. Mò ń sọ eléyìí, mò ń tún sọ. Ẹ̀yin lẹ máa ti àwọn èèyàn kan gírí, wọ́n á yíjú sí yín, wọ́n á jẹ yín, wọ́n á jẹ yín, wọ́n á waste yín. Àní gbúrò irú yín mọ́ láéláé. And when that revolution happens, kò ní sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. That revolution is going to divide Nigeria already and automatically. Already kò sí tó tiẹ̀ ń jẹ́ Nàìjíríà mọ́. Bọ̀dá kan ṣáà ń sọ pé kò sí tó jẹ́ Nàìjíríà mọ́ ni. Lójú gbogbo orílẹ̀-èdè àgbáyé, orílẹ̀-èdè kan ń jẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n lójú tiwa, àwa mọ̀ pé kò sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ọlọ́run ti fọ́. Èmi ń sọ eléyìí ni kí gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ̀ ń pariwo unity Nàìjíríà, unity, ẹ wá gbọ́ ìyẹn ni vital information tí mo ní mo fẹ́ fún yín o. Òun ni wípé wọ́n wá ń pariwo sí pé one Nigeria, United Nigeria. Wọ́n tẹ̀ ṣe débi pé wọ́n lọ gbé fọ́ọ̀mù jáde, wọ́n ṣe oríṣiríṣi fọ́ọ̀mù, wọ́n fi ń tan àwọn èèyàn. Bu ọwọ́ lu fọ́ọ̀mù kò gbowó, bu ọwọ́ lùwé kò gbowó. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ gbogbo yín. Tó o bá ti lè búra pẹ̀lú gbogbo ohun tó o ní láyé pé tí Tinubu bá di president, ìgbé ayé ẹ̀ máa yí padà, fi ọmọ tó ń bí láyé ẹ̀ fi búra pé kí gbogbo wọn wákú lójú ẹ, tó bá dára ẹ lójú bẹ́ẹ̀ wípé Tinubu o, Ó bá di president, ìgbé ayé mi á yí padà. Fi gbogbo ohun tó bí láyé ẹ fi ṣèbúra. Ìwọ fúnra rẹ mọ̀ wípé kò sí àǹfààní tó fẹ́ ṣe fáyé ẹ tí Tinubu bá di president. Ìwọ fúnra ẹ mọ̀ pé kò sí àǹfààní tó fẹ́ ṣe fáyé ẹ tí Àtíkù bá di president àbóbí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ò ń pariwo tẹ̀lé olóṣèlú. Wọ́n tún rán yín níṣẹ́ pé kẹ́ lọ máa frustrate life tiwa. Ìwọ náà dẹ̀ gbàgbọ́ ẹ̀ láyé. Àánú yín ṣe mí, ẹ̀yin olóṣèlú àtẹ̀yìn tán rán níṣẹ́. Tó bá débi kan, tó bá bomi jẹ, máa bu ẹ̀jẹ̀. Á jẹ́ ojú fún ojú. Ẹ̀ níbi tí mo bá ọ̀rọ̀ Yorùbá délé ní, ọkàn mi balẹ̀ digbidigbi ni pé bí ikú bá tiẹ̀ dé, á sọ nípa tèmi pé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe. Kí ni mo ṣe fẹ́ máa bẹ̀rù sí? Kí ló ṣe fẹ́ máa já mi láyà àti sọ̀rọ̀? Me, I don't know who you are. I will talk, I will speak. Ṣùgbọ́n ọmọlúwàbí ni mí, mi ò ní sọ̀rọ̀ sí ẹ, mi ò ní kàn ẹ́ lábùkù. Tó o bá ti tọ́ mi, tó o bá ti tẹ̀ mí nírù mọ́lẹ̀, mi ò ní tọ́ ẹ, mi ò ní kàn ẹ́ lábùkù. As a matter of fact, máa sọ ọmọlúwàbí fún ẹ. Ṣùgbọ́n tó o bá kọ̀ tó gbódì kejì ẹ̀ wá, máa jẹ́ kó understand pé méjèèjì ló wà lọ́wọ́ wa. Bá a ṣe lọ́mọlúwàbí dání, bẹ́ẹ̀ náà la lọ́mọ ọmọ àkẹ́ àní dání. Níbi tí mo bá délé ní, ikú kan wà ní mi pa, àrùn ní mi sọ lọ́jọ́. Èmi ni mo máa jèrè Yorùbá nation. Máa wọnú ẹ̀, máa ná owó ẹ̀, máa gba flag ẹ̀, máa fi ìwé ìrìnnà ẹ̀, passport Yorùbá nation, máa fi travel lọ sáwọn orílẹ̀-èdè. Èmi ò ní kú bí kò ṣe yíyẹ. Èmi sọ ni, tó bá níbi tí mo bá dé, màá ṣẹlẹ̀ rù ń bà mí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa gbàgbé mi, ọjọ́ tí ìran Yorùbá bá dúró, tó bá ń jáde orúkọ àwọn jagunjagun, àwọn akíkanjú tó ja ìjà òmìnira Yorùbá, ẹ̀ ní gbàgbé Ọmọlúkà. So therefore, kò sí tó máa bà mí lẹ́rù. Mi ò mọ bó ṣe tó máa déwájú ẹ̀ máa sọ̀rọ̀. Irú ẹ̀rù wo ló ṣe sára? Irú kí ló ṣe? Tí n bá ṣe bẹ́ẹ̀ ni pé mò ń bẹ̀rù, mò ń pẹ́ ilé ni, mò ń bu iyì kún ẹni, kì í ṣẹ̀rù ló bà mí. Torí ọmọ àgbà ni mí, ọmọ tó kọ́ ni mí tó gbẹ́kọ̀ọ́. Ọmọ tó kọ́ tó gbẹ́kọ̀ọ́ ni mí. Mind you, mo sọ eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátá pátá, ẹni wí ẹ̀ nílẹ̀ Yorùbá, tá a bá ti láfẹ́ lọ ṣe rally, ìṣọba ìṣolóṣèlú, tẹ́ bá dìde tẹ́ ní kò sáyè, ẹ̀yin gan máa mọ̀ pé yes, a ní àmúra ìjà wá. Rírí tẹ́ rí wa sẹ́yìn rí wa tá a múra ìjà ni. A ní ìbọn tá a kó dání, a ní kankan tá a kó dání. Àwọn ọmọ wa kò sí dámú dání ju kòbókò tó wà lọ́wọ́ wọn pé kọ́sà fi gáàdì mọ́tò wa ni lọ́ba tó. But mo ń jẹ́ kẹ́ ẹ understand pé ẹ má dènà dè wá, torí àní kẹ́ ẹ má rìn, àní kẹ́ ẹ má ṣe, àdènà dè yín. Ẹ sáà ń ṣe campaign yìí, sáà dì yín mú ni. Ẹ má dènà dè wá o. Èyí tó ṣẹlẹ̀ ní Òkìtìpupa lẹ́nu, akànká sára ni. Ìdí tá a dẹ̀ ṣe gbà bẹ́ẹ̀ ni wípé a ti ṣe rally already. Nígbà tó Ọlọ́run fi ìgbàgbé sí wọn lọ́kàn, tó sì ń lérí, tó ń lérí, àmà lọ dàbẹ̀rù, kò gbọdọ̀ sí rally. Àwa ti ṣe rally tiwa, ti address àti báwọn èèyàn sọ̀rọ̀ lọ ní rẹpẹtẹ. And that is how bọ́lọ́run ṣe máa máa ṣe yín láyà lé nìyẹn. Bọ́lọ́run ṣe máa máa fi sọ́kàn yín tẹ́ ẹ̀ ní rántí nìyẹn tàbí máa ṣe tàfẹ́ ṣe. Torí àfẹ́ para wa. Ṣùgbọ́n tó bá dojú ẹ̀, tẹ́ bá sú wa, tẹ́ bá tẹ̀ wájú, tẹ́ bá mú wa, tẹ́ mì wájú, a máa yíjú síra wa, á jọ para wa nípakípa ni. Mọ̀rọ́bà yìí la máa pa àní ẹ̀ ní rí wa pa. Ṣé ẹ rò pé mùmú ni wá ni, àbẹ́ rò pé dìdìrì ni wá ni? Ẹ rò pé àgbọn ni? Ṣé ẹ rò pé àgbọn ni? Tá a bá ń bọ̀wọ̀ fún ọba, a bọ̀wọ̀ fún ọba torí pa mọ rírì nǹkan pẹ̀lú ọba. Ṣùgbọ́n ẹ̀yin ọba, ẹ̀ mọ rírì àwa tẹ́ ẹ jọba lé lórí. Ọ̀rọ̀ wa ò jọ yín lójú, kò tiẹ̀ kàn yín. Ẹni tó bá fẹ́ pa kán pa, ẹni tó bá fẹ́ yè kó yè. Ṣe báwa ará dé tiwa ń lò, aṣáàrówó ń gbà látàkùrẹ́. Kí ló dé? Ẹ ṣe sùn kẹrù àròjinlẹ̀ náà. Ẹ̀yin kábíyèsí gbogbo, eléyìí ò dáa. Ẹ ti bá máa jẹ́ kán bú mi, ṣe báwọn kan máa rájọ ọmọlúkà ṣe bú wọn lóní ká máa bú àwọn ọba. Kì í ṣe gbogbo ọba o, mo kàn sọ eléyìí ni, mi ò tí ì gbà bẹ́ẹ̀. Next rally wa, a máa ṣe tàkúrẹ́. Pẹ̀lú eléyìí, àwa máa dáfi déjì ọba ìlú Àkúrẹ́, the king of the capital of Ondo State. Àwa máa dáfi yẹn o. Tó bá dọ̀la, Máa lọ sọ fún wọn sílẹ̀, kọ́ máa sọ pé ẹ sọ fún wa. Máa gbéra lákùrẹ́ níbi tí mo wà, máa lọ sí palace Déjì lọ́la, máa lọ sọ fún pé à ń ṣe rally bọ̀, kábíyèsí adẹ̀fẹ́ kẹ́ address wa. Tó bá wù wọn, tó bá dọjọ́ ẹ̀kan ní kò sáyè pé kábíyèsí ò tún sí nílé, àgúnlá àṣà àsọ̀ǹda fẹ́ sọ. Àwọn aráàlú la bá lọ́rọ̀. Ìlú tá a bá wọ̀, tẹ bá ní kò sí rally, àwa máa ṣe rally. Ẹ yọ bọ́n, ẹ yọ àdá, ẹ yọ ọ̀bẹ, ẹ ṣá wa, ẹ pa wá, ẹ mú wá, ẹ fi wá dára tó wù yín. Fídíò wa máa gbé. Tẹ bá kọlu oní fídíò kan, ẹ̀rọ ló ìkejì máa wà bẹ́ẹ̀. We have more than àtẹlẹ́ ìtẹ́rí, àtẹlẹ́ ìtẹ́rí. A máa cover gbogbo ohun tó bá ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá bíi tiwa, tó ń bá rán yín pé kẹ́ lọ kọlu àwa tá a sọ pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, ẹ wá kọlù wá, jẹ́ kí gbogbo ojú ayé rí. Ẹ gbọ́, ẹ wá kọlù wá, àwa ready. Kódà máa sọ fáwọn èèyàn wa pé ẹ má bá wọn jà, ẹ má jà, ẹ jẹ́ kán bóyin ní jẹjẹ, kán ṣá yín ládàá. Bọ́lọ́run ti ń bẹ, tẹ̀mí rẹ̀ ń bẹ, Ọlọ́run á tún gbá wọn aláàánú dìde lára àwọn ọmọ Yorùbá tá tírìtì wa. Irú èmi báyìí bá gbé bọ́ọ̀lù gilé mi, ó máa ṣe arákaràka ni. Má jẹ̀ kí gbẹ́, má jà yẹta. Mo dẹ̀ ń bẹ̀ yín, tẹ́ bá ní ẹ pè mí, ẹ fún mi, máa jẹ́ ẹ̀. Mi ìgbàgbọ́ mi ò débẹ̀, ìgbàgbọ́ mi ò débẹ̀. So please, ẹ̀yin ọmọ Yorùbá, tí wọ́n bá ń tàn yín pé kẹ́ wá gbọ́wọ́ sí fọ́ọ̀mù, ẹ má má gbà á. Ìyẹn ló gba ìgboro kan báyìí, wọ́n pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ah, mo tún fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kí n tó máa lọ. Ẹ jẹ́ kí n lọ rest, mo ṣe ń wọlé láti Òkìtìpupa òun ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni wípé ìwọ àìdá abiyamọ ni ẹ́ tàbí ò kì í ṣàbíyamọ, àìdá bàbá ilé ni ẹ́ tàbí ò kì í ṣe bàbá ilé, àìdá youth ni ẹ́ àbó ò tiẹ̀ kì í tún ṣe youth, tó ní ọpọlọ, tó nínú, tó ń rò, tó dàgbà tó láti ronú, láti mọ ìyàtọ̀ rere àti búburú, tó dẹ̀ dúró tó ń sọ yìí pé ó dìgbà tí ẹnìkan bá wọlé kí Nàìjíríà yìí tó dáa. Ọlọ́run á ṣe ayé ẹ báwọn olóṣèlú bọ́ ṣe ṣe Nàìjíríà, bí ayé ẹ ṣe máa rí nìyẹn. Ìwọ tó sì dúró tó sì ń pariwo wọ́n Nàìjíríà, ní agbára Ọlọ́run, Ọlọ́run ọba tí jẹ́ Jehovah Yahweh tí ò yípo padà, tó ń bẹ nínú ìtẹ́ ẹ̀, ọba tí jẹ́ Olódùmarè, ní agbára ẹ̀, ní orúkọ ńlá ẹ̀, tó o bá bá wọn pariwo 2023 àti wọn Nàìjíríà, Ọlọ́run á jẹ́ kí ìgbé ayé ẹ kó rí bí Nàìjíríà ṣe rí lẹ́nìí. Tó o bá kọ̀ tó o ṣàmì, o jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá dẹ̀ ṣàmì, tiẹ̀ báyìí, o jẹ̀bi látàyé títí dọ̀run ni o. Àdàbí gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ wípé ẹ̀yin fúnra ara yín ẹ̀ mọ̀ dí òtítọ́ òun, tẹ́ ẹ bá mọ òtítọ́ yìí pé ó sún ara ilé, ó sún ara òde, wípé bí Nàìjíríà ṣe rí, tẹ́ ẹ bá mọ ìpò sún wọn, tẹ́ ẹ dé pàpà pariwo wọn Nàìjíríà, Ọlọ́run á ṣe ayé yín exactly bí Nàìjíríà ṣe rí lọ́lọ́. Ọlọ́run á ṣe ayé yín bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Ọmọlúkà ni mò ń jẹ́. Àti ìparí rally o, ó di ọjọ́ Sátidé lákùrẹ́. Àkúrẹ́ yẹn máa mì ní ọjọ́ Sátidé, máa rí ìrànwọ́. Ẹ gbọ́, Àkúrẹ́ ó máa mì lọ́jọ́ Sátọ̀dé. Ẹ gbọ́ mi, á mì gudugbú máa kú lọ́jọ́ náà. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín kémi gan lọ sinmi, kí n bomi sára, ó rẹ̀ra. Ẹ ṣé, God will bless you. Ọmọlúkà ni mò ń jẹ́. Mi ò tí ì dé o. Má bá wọn sáyìn ìwé o, má bá wọn bọwọ́ lu wọn Nàìjíríà o. Fọwọ́ olóṣèlú bá gbé fọ́ọ̀mù wá bẹ́ẹ̀, má gbà o, irọ́ náà ń pa o. Jésù Olúwa wa, àmín.